Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á dẹ̀lẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media jákèjádò gbogbo àgbáńlá ayé. A kí ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àṣálẹ́ òní. Ọmọ Yorùbá, nǹkan ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ já dìde, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já dìde. Ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní lọ́tùn lósì. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bẹ́ẹ̀ ni ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ọwọ́ náà ò ní rọ. Ojú tẹ dẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Àwọn ọ̀tá yín ni nǹkan á máa ṣe agbára àṣẹ Èdùà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, agbára àṣẹ Èdùà, àjọ máa délẹ̀ ìlérí ni. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa bọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀, ọwọ́ náà ẹ ní fi gbọ́mọ sí o. Ẹ ní fi ọwọ́ tẹ fi ń tẹ share button yẹn, mo gbà ládùúrà pé ẹ ní fi gbọ́mọ sí. Ẹ bá wa share, ẹ jẹ́ kó dé, ẹ jẹ́ kó kan ará ilé, kó kan ará oko. Nítorí pé ìṣẹ̀lẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ìdí náà rèé tí ẹ fi gbọ́dọ̀ share pẹ̀lú àwọn tó wà nílé, kẹ́ share pẹ̀lú àwọn tó wà ní ìrìn àjò. Nítorí pé ìṣẹ̀lẹ̀ náà ń ṣẹlẹ̀ láti ọjọ́ bíi mélòó kan, kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀. Ní àná, a wá sí orí ètò, mo sọ̀rọ̀ nípa wípé kẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá, kẹ́ jẹ́ ká fi Ìgbòho lọ́rùn lẹ̀, káwa fúnra wa ká tiẹ̀ kọ́kọ́ dìde ná, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan kan. Mo ní this time around, àwọn ìlú tó kù bíi Cross River, Benue, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún Fúlàní ní gbèdéke láti kúrò ní orí ilẹ̀ wọn. Kódà Cross River kì í tẹ̀ ṣe pé wọ́n ń fún wọn ní gbèdéke, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé wọn tèfètèfè. Bẹ́ẹ̀ ni, Cross River State wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun lórí ilẹ̀ tiwọn. Mo wá sọ, mo ní kẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá ká jáde, ká fún wọn ní gbèdéke. Bó jẹ́ ọjọ́ 7 ni, bó jẹ́ 40 days ni, kó fi kẹ́rù wọn. Bẹ́ẹ̀ ni wípé mo mọ̀ nǹkan tó ti ń ṣẹlẹ̀ ni. Mo wá rán wa létí lẹ́tà tí wọ́n kọ sí Catholic Church Ọ̀wọ̀ tí wọ́n padà kọ wípé wọ́n ń padà bọ̀ wá attack. Mo sọ̀rọ̀ nípa ẹ̀ láì mọ̀ wípé nǹkan gan ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi as at àná yẹn. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ bá wa tẹ share button, ẹ jọ̀ọ́. Ẹ bá wa tẹ share button, ọwọ́ tẹ fi ń tẹ̀, ọwọ́ náà ò ní rọ o. Ẹ ní fọwọ́ náà, ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùà. Ká tó tẹ̀síwájú, ká tó wọnú agbami ètò lọ, mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, ẹ káalẹ́ sà, ẹ kúṣẹ́ takuntakun. Wọ́n ní ọkùnrin tí ń sun Bára fọkùnrin ẹgbẹ́ ẹ̀, wọ́n ní akọ iṣẹ́ ló ń ṣe. Ẹ kúṣẹ́ ọ̀gá, ẹ̀ ní jábọ́. Ipá ọ̀tá ò ní ká yín o. Ẹ̀yin lẹ máa lékè gbogbo àwọn ọ̀tá yín lágbára àṣẹ Èdùà. Ọ̀gá tí mò ń kí yìí, gbogbo wa la mọ̀ pé àwọn ló ní ìkànnì tí a ti ń gbóhùnsáfẹ́fẹ́ yìí, pé àwọn ló dá kalẹ̀ tí wọ́n dẹ̀ yọ̀ǹda ẹ̀ pé ìjàngbara làwọn fẹ́ máa fi jà. Mo kí yín sà, ẹ̀ ní ṣubú ara. Ọ̀gá yìí wọ́n fi ìlú London, wọ́n fi kalẹ̀, wọ́n wá sí ìlú Áfríkà látàrí wípé ìyà tó ń jẹ ọmọ Yorùbá, látàrí pé kò dùn mọ́ Mr. Ọláyọmí Kóìkí nínú. Ọ̀gá, agbára àṣẹ Èdùà, ẹ máa kó wa délẹ̀ ìlérí. Mo tara bẹ́ẹ̀ mo kí Professor wa Adébánjí Akíntóyè, bàbá àgbàlagbà emeritus, ẹ káalẹ́ sà. Bàbá, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí o, àní wá yín tì. Àní wá yín tì o. Mo dẹ̀ gbàládùra yìí pé ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sin. Mo wá tara bẹ́ẹ̀ mo kí olóyè Olórógun bàbá Ìgbòho ìyàwó bàbá dámi, ẹ káalẹ́ sà. Ẹ kú àtìlẹ́yìn ọmọ Yorùbá, ẹ kú kó lè dáa. Ìjàgbara tẹ́ ń jà, mo gbàládùra yìí pé ẹ̀ ní fọmọ jà, bẹ́ẹ̀ ni ẹ̀ ní fàyà jà. Ẹ máa kó wa délẹ̀ ìlérí. Ọba mi Èdùà tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, á lànà ayọ̀ sí inú ayé àwọn ọmọ yín. Ẹ ṣé gan ni. Ẹ̀yin olólùfẹ́ wa náà, mo gbàládùra yìí pé nígbà tá a bá máa délẹ̀ ìlérí, wọn ò ní fi èmi àtẹ̀yin, wọn ò ní fi wá ṣe àwátì. Ọba mi Èdùà tó tẹ ilẹ̀ Yorùbá dó, á gbalẹ̀ wá fún wa. Ẹ já wọnú àgbàmì ètò lọ. Mo sọ níbẹ̀rẹ̀ ètò, mo ní lánàá, a sọ̀rọ̀ nípa bí àwa ọmọ Yorùbá ṣe máa jáde, tá a bẹ̀rẹ̀ sí ní lọ máa jí Fúlàní kúrò ní gbogbo àgọ́ ibi tó bá wà, gbogbo inú igbó ibi tó wù kán wà. Ìlú tí ìbáà wù kó jẹ́, a à fẹ́ mọ ọba tó fún wọn ńlẹ̀. Ọba tí wọ́n bá ti wá bí dáa kó jáde síta kó sọ wípé ohun tá à ń ṣe ò bójú mu. À á wá béèrè lọ́wọ́ ọba náà bóyá orí Fúlàní ló jọba lé lórí tàbí orí Yorùbá ló jọba lé lórí, tàbí ilẹ̀ Sultan Sókótó bóyá ó dé ilẹ̀ Yorùbá, nítorí pé Ọlọ́run ọba tó ti pín, ó ti pín dọ́gba dọ́gba. Ọlọ́run ọba tó pín, ó fomi là á ojú àlà everybody. Ní àtijọ́, àwọn bàbá wa, igi ìrókò ni wọ́n máa fi ń pa ààlà ibi tí ojú ilẹ̀ wọn dé lóko. Igi ìrókò ná fi máa ń pààlà. Ẹ rí i pé Yorùbá pé. Ọlọ́run ọba náà tó dálé ayé, tó dá ọ̀run, ó ti fi omi, ó ti fi pín, tó túmọ̀ sí pé olúkálùkù ti mọ ojú ibi tí orílẹ̀-èdè ti tọ̀dọ̀ òun tó dé, ibi tí ìlú olúkálùkù dé, olúkálùkù ti mọ̀ ọ́. Kí ló wá dé tí Íbò àti Fúlàní àti Haúsá tí gbogbo wọn ń bọ̀ lórí ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pariwo wípé àwọn ló ní ilẹ̀ Yorùbá, àwọn ló ní ilẹ̀ Yorùbá? Látàrí Wàhálà àti ìdààmú tí ìjọba Bìrìtìkó tán kó ilẹ̀ Yorùbá sí. Nítorí pé tí ò bá jẹ́ ojú tó dí, báwo ni ìlú kan á ṣe wá from nowhere tá sọ wípé òun fẹ́ amalgamate ìlú kan? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Òun la ṣe ń pe àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Àná tí mò ń sọ̀rọ̀ yẹn, ó dàbí pé mo mọ̀ nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní Kogi State ni, mi ì dẹ̀ mọ̀. Èní ni mo ṣẹ̀ rí látàrí ọ̀rẹ́ mi kan tó lọ bẹ̀ ló jẹ́ kí n mọ information yẹn. Ó ṣe fídíò ni tèmi ń rí. Ah, kí ni ọ̀rẹ́ mi ṣe? Ọ̀rẹ́ mi tí mo dẹ̀ ń sọ yìí, ọmọ Íbò ni, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ńbí lọ́ bí sí. Mo wá gbé fóònù, mo wá pè é. Ah, kí ló ń ṣẹlẹ̀ ní Yàgbà West ní Kogi State? Ó ní láti jẹ́ kó máa yé mi wípé àwọn Fúlàní wọ inú ọjà lánàá. Ẹ bá wa gbọ́wọ́ lé share button, ẹ jọ̀ọ́. A bẹ̀ yín ni. Ọwọ́ tẹ fi ń tẹ share button náà, ẹ ní fi gbọ́mọ sí o. Ẹ bá wa tẹ̀ ẹ́, ẹ bá wa pín sí gbogbo platform yín. Nítorí pé information tí mò ń mú wá yìí, àwọn èèyàn ò tí ì mọ̀. Èèyàn péréte ṣá ló ì mọ̀. Tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ pe attention ọmọ Yorùbá this time around. Kẹjá jáde láti lọ máa jí Fúlàní kúrò lórí ilẹ̀ wa. Benue State ti fún wọn ní gbèdéke just for 14 days. 14 days ló fún wọn ní Benue State. Ní Cross River, Cross River ò tiẹ̀ fún wọn ní anything. Cross River bẹ̀rẹ̀ sí ní jí wọn jáde ni. Wọ́n kọ lẹ́tà sí Ondo State ní ìlú Ọ̀wọ̀, wọ́n ní wọ́n ń bọ̀ wá attack padà ní the same church tí wọ́n attack nígbà yẹn. Ta ló mọ ìlú tó kàn? Mo sì ń sọ lánàá pé ta ló mọ ìlú tó máa kàn, láì mọ̀ pé iṣẹ́ ibi kankan ti ń lọ ní Ìyàgbà West ní Kogi State. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀sẹ̀ tó lọ lọ́hùn, ọ̀sẹ̀ tó kọjá la sì rí tán ṣẹ̀ release bàbá kábíyèsí kan. Kábíyèsí tí mò ń sọ yìí, ọjọ́ orí wọn, it was 70, sorry, 92 years tí wọ́n ti kidnap bàbá yẹn. Ó dàbí pé bàbá yẹn lò, mo ti gbàgbé oye days tó lò. Mo ṣáà mọ̀ pé ó ju oṣù kan kán tó release bàbá yẹn. Káwọn ajínigbé Fúlàní kán tó release bàbá yẹn ní the same Ìyàgbà West ní Kogi State, ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ operation lánàá. Operation tán wá bẹ̀rẹ̀ lánàá, báwo náà ló ṣe lọ lánàá yẹn? Àwọn Fúlàní kó ìbọn wọnú ọjà lánàá. Wọ́n ṣe kí ni? Àwọn Fúlàní ajínigbé wọ́n kó ìbọn wọnú ọjà lánàá, lánàá, lánàá ní Ìyàgbà West. Ìwọ tó bá níyàn síbẹ̀ pé kó béèrè. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn nínú ọjà lánàá yẹn, tí ìbọn ń dún lákọlákọ. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọ́n ní èèyàn bíi mẹ́ta jọ́lọ́run nípè nínú ọjà yẹn tí lọ́wọ́ tí ìbọn bá. Wọ́n ní wọ́n gbé èèyàn méjì, wọ́n kidnap èèyàn méjì lọ. According to information, àwa ò débẹ̀. Ṣùgbọ́n ẹni tó lọ bẹ̀, Ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ó ṣe fídíò, ó post ẹ̀. Ṣùgbọ́n ìdí tí mi ì fi ní ní àǹfààní láti play ẹ̀ ni pé ẹni yẹn ọmọ Íbò ni, ṣùgbọ́n ó fẹ́ràn ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n síbẹ̀ mi ì ní play ẹ̀. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó òun náà ní page. Mo lè play ẹ̀ níbí kó affect page tiwa. Mi ì ní ní àǹfààní láti play ẹ̀. Bí ẹni tí mò ń sọ yìí ṣe ṣàlàyé fún mi, ó sọ débi wípé wọ́n attack yẹn, wọ́n tún padà wá attack another one ní Ìkàbà, which is Okun. Àwọn Ìkàbà yẹn ló ń jẹ́, àwọn ló ń jẹ́ Okun. Wọ́n padà attack níbi bẹ̀. Àwọn ọmọ Yorùbá, kí la wá ń dúró ṣe? Ta là ń dúró dè? Ṣé bàbá èmi ló kàn la ṣì ń dúró dè àbí kó wá ṣọ́ wa? Ṣé bàbá èmi ló kàn la ṣì dúró dè kó wá ṣọ́ wa? Ohun tí ó ṣẹlẹ̀ ní Benue lánàá, ọba ilẹ̀ Yorùbá mélòó ló lè confront ààrẹ orílẹ̀-èdè bẹ́yẹn? Ọba ilẹ̀ Yorùbá mélòó ló lè ṣe? Kẹ́ lè mọ̀ pé ẹ má dúró de ọba, ẹ má jẹ́ ká dúró de ọba. Ẹ jẹ́ kí gbogbo wa jọ dìde. Ẹ já fún wọn ní ultimatum, bó jẹ́ 7 days, bó jẹ́ 14 days, bó jẹ́ 10 days. Bí olóyè ṣe fún wọn ní Ìgàngán lọ́jọ́ kìíní àná, tó ṣe fún àwọn Sẹ́ríkí àtàwọn mẹ̀wá ẹ̀, ẹ jẹ́ káwa náà dìde this time around. Má sọ fún mi pé o fẹ́ dúró de olóyè o. Má sọ fún mi pé kán ránṣẹ́ sí olóyè kó máa bọ̀ o. Ọmọ ogun ló ń ṣíwájú o. Tí ò bá yé wa dáadáa, tí ò bá ti jẹ́ pé àwa fúnra wa fẹ́ ta olóyè fún ọ̀tá, a nílò láti máa sọ wípé olóyè ni kó ṣíwájú o. Ẹ má ti olóyè pé olóyè ni kó ṣíwájú o. Last week Friday kẹ̀, bóyá another one lẹ́ ń sọ yẹn. Eléyìí tí mò ń sọ yìí sà, àná ló ṣẹ̀ ṣẹlẹ̀, àná ló ṣẹlẹ̀. Anyway, Kàbà tẹ́tẹ́ ń sọ yẹn, every every time ní operation bíbẹ̀ ní Fúlàní tí wọ́n operate níbẹ̀ every time ni. Fúlàní ti attack family ìyá mi kan rí ní ojú ọ̀nà yẹn. Mò ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí mò ń sọ, mò ń sọ̀rọ̀ zino 2001 tí n bá ní parọ́, tó túmọ̀ sí pé kì í ṣe èní ni Fúlàní ti ń attack nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn tó bá súnmọ́ Kogi, wọ́n á mọ nǹkan tí mò ń sọ yìí. Kódà ní 2011, wọ́n pa cousin mi kan lójú ọ̀nà yẹn tó ń bọ̀ láti Àbújá. Cousin mi tí mò ń sọ yìí, driver ló ń ṣe, Àbújá ló ń ná. Ó bẹ́ẹ̀ ni bàbá mi, gbogbo ìgbà ni, bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà ló máa ń operate níbẹ̀. Cousin mi tí mò ń sọ yìí, driver ni ní 2011.
First time tán kọ́kọ́ máa attack ẹ̀, wọ́n ṣe jáde sínú igbó lọ́wọ́n Fúlàní yẹn, ó U-turn mọ́ wọn lára, ó pò mọ́lẹ̀ lẹ́rìn títì, ó dá padà, wọ́n yìnbọn tí gbogbo mọ́tò ẹ̀. Ọjọ́ yẹn bó ṣe dé, no, no, rárá sà, rárá sà. Bó ṣe U-turn mọ́ wọn lẹ́nu, ó gbéra, ó fèsì ọ̀nà Àbújá padà, ó ṣáà escape mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ yẹn. By the time tó fi máa dé, èmi ló kọ́kọ́ pè tó ní kí n wá wo nǹkan tó ṣẹlẹ̀ sóun. Ó rí ọ̀tá ìbọn lé gbogbo ara mọ́tò. Nígbà tó wá máa da the following month, ó ti wá pààrọ̀ mọ́tò yẹn, ó ra mọ́tò tuntun. Ó ń bọ̀, ó wá gbé mọ́tò yẹn lọ ọ̀nà Àbújá, Àbújá, ó wá ń bọ̀ because go come ló máa ń lọ. The same spot yẹn làwọn people yẹn tán ti jáde sí. Wọ́n dẹ̀ pa lọ́jọ́ tí mò ń sọ yìí. Wọ́n pa á ní ọjọ́ tí mò ń sọ yìí. Ondo State ní sà. Ondo State ní sà. But kì í ṣe nǹkan tá a lè máa discuss níbí sà. So kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé Kogi State wà nínú ewu. Gbogbo ilẹ̀ Yorùbá ló wà nínú ewu o, ká má parọ́ tanra wa. Ṣùgbọ́n current attack tó ń ṣẹlẹ̀ ní Kogi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, ó ń fẹ́ àbójútó láti wí pé káwa ọmọ Yorùbá ká dìde this time around. Ẹ gbàgbé pé olóyè ló máa kọ́kọ́ síwájú o. Ẹ já gbàgbé yẹn o. Àní nǹkan ṣe nìyẹn o. Olóyè ti ṣe ìwọ̀n tó lè ṣe, kò dẹ̀ sọ pé ó rẹ̀ òun, ṣùgbọ́n àwa náà la máa ṣíwájú. Ní ọjọ́ kìíní àná, àwọn àgbààgbà tó bá wà lórí ètò, ó máa yé wọn ní nǹkan tí mo fẹ́ sọ yìí. Nígbà ogun Àgbẹ̀kọ̀yà, lọ́jọ́ náà lọ́hùn, ẹni tó jẹ́ olórí ogun nígbà yẹn, òun kọ́ ló ṣíwájú o. Bàbá wa Tàfá Adéoyè, kọ́lọ́run bá kó bá wa fọ̀run kẹ́ Tàfá Adéoyè. Bàbá dáadáa, ènìyàn bí olóyè Ìgbòho náà ni. Ènìyàn bí olóyè Ìgbòho. Ah, ìlú yín sí Kàbà 40 minutes. Ẹ jọ̀ọ́, báwo, ìlú wo nìyẹn sà? Sí gbogbo ibẹ̀ yẹn tí mi mọ̀ sà. So Tàfá Adéoyè ó ti sọ fún wọn, sọ fún àwọn ọmọ ogun wípé kọ́wọn máa lọ wájú, kọ́wọn tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ yẹn. Nígbà tí ó dẹ̀ sọ fún wọn, bí bàbá ṣe sọ yìí náà ni, bí bàbá ṣe sọ pé tá bá ti ń jáde fún rally o, ká má mú nǹkan kan dání o, ká má ṣe gbá, ká má ṣàwò, bí exactly bó ṣe rí náà nìyẹn.
Tàfá Adéoyè sọ fún àwọn ọmọ ogun lọ́jọ́ kìíní àná wípé tọ́wọn army, àwọn Nàìjíríà army, tó bá tiẹ̀ ń tọ́ yín, ẹ má sọ̀rọ̀ until tóun bá tó fún yín ní order. Nígbà tó dẹ̀ di pé àwọn Àgbẹ̀kọ̀yà tí wọ́n ń ṣe ìwọ́de lọ, tí àwọn Nàìjíríà army tí wọ́n dá wọn dúró, àjọ wá. In fact, gbogbo ibẹ̀ yẹn mo wà, mo mọ̀. Àjọwá, Ìgáṣí, Èrìtì, gbogbo ibẹ̀ yẹn mo mọ̀. Bẹ́ẹ̀ ni sà, gbogbo ibẹ̀ yẹn ni mo mọ̀ sà. So Tàfá Adéoyè sọ fún wọn pé kán má yìnbọn o, kán má ṣe anything o. Tí Nàìjíríà army bá tẹ, ẹ má dá wọn lóhùn. Nígbà tí wọ́n wá pa méjì lára àwọn ọmọ ogun Tàfá Adéoyè ni àwọn ọmọ ogun wá pàrokò sí bàbá pé, "Ah, bàbá, wọ́n ti ń pa wá o." Bàbá wa gbéra ni bàbá wa wá. Nígbà tí bàbá máa dé, ó rí àwọn ọmọ ogun, ó tẹ̀ sí ní àdírẹ́sì wọn pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Kò pẹ́ kò jìnnà, wọ́n bẹ̀rẹ̀, wọ́n kọjú ìbọn sí Tàfá Adéoyè. Ṣùgbọ́n ọkùnrin bàbá lọ́jọ́ náà lọ́hùn, Tàfá Adéoyè tẹ̀ sì ń ṣe bíi pé kóun warn wọn, ṣùgbọ́n wọn ò gbọ́ ìkìlọ̀. Wọn ò gbọ́ kíni, wọn ò gbọ́ ìkìlọ̀. Ibẹ̀ ni Tàfá Adéoyè ti bínú, ó pàṣẹ ìbọn láti òkè ni. Bàbá ó nawọ́ sókè ní tí àwọn àgbààgbà tó bá wà lórí ìkànnì, wọ́n máa, ó ti yé wọn. Ibẹ̀ ni Tàfá Adéoyè ti bẹ̀rẹ̀ ìjà yẹn fún Yorùbá. Ah, kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá yẹn. Kọ́lọ́run fọ̀run kẹ́. Kí ni mo fẹ́ fàyọ ńbẹ̀ ni pé àwa tá à ń pariwo Ìgbòho, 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 àwa nǹkan ṣe ni o. Bẹ́ẹ̀ ni, Ìgbòho ó ti là wá lójú, ó ti júwe ọ̀nà fún wa. Kò sí wàhálà sà, kò sí wàhálà. Ó ti júwe ọ̀nà fún wa. Bẹ́ẹ̀ ni ìyá wa Esther. Ìgbòho ti júwe ọ̀nà fún wa. Kí la ṣẹ̀ tún wá? By this time, ẹ jẹ́ ká wa ọ̀dọ́ ká bẹ̀rẹ̀ action. Action tí mò ń sọ yìí, bí mo ṣe sọ lórí ètò lánàá, nígbà tí mò ń sọ, èmi ò mọ̀ pé wọ́n ti ń attack Kogi State lọ́wọ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni wípé mo ti rí ni. Ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé pa àgbà ilẹ̀ Yorùbá kankan o. Kò sẹ́nì kankan tó fẹ́, àwọn yẹn ń jẹ mùlá lọ́wọ́ o, wọ́n ń jẹ mùlá o. Ẹ ṣáà ti rí àwọn tí bàbá wa, mi ò ní dárúkọ, kábíyèsí tó lórúkọ jùlọ nílẹ̀ Yorùbá. Ẹ ṣáà ti rí nǹkan tó ń lọ ṣe l'Aso Rock last week. Tó tún sọ pé kí àwọn ẹ̀ṣọ́ wọn kan tó máa dọ̀bálẹ̀ fún ìyàwó ààrẹ. Ṣé ẹnìyẹn lẹ fi pé ó fẹ́ wá gbà yín? Ẹ gbàgbé o. Ẹ jẹ́ ká gbàgbé nípa bóyá ẹnì àgbà kan nílẹ̀ Yorùbá. Àwa ọ̀dọ́ ni ká ẹ jẹ́ ká lo ọpọlọ wa, ká lo number 6 wa. Kò sí àgbà ilẹ̀ Yorùbá kan tá a fẹ́ dúró dè. Tá a bá mọ nǹkan tá à ń ṣe. Tá a bá mọ nǹkan tá à ń ṣe. Burkina Faso, wọn ò dúró de àgbà kankan o. Bẹ́ẹ̀ ni, wọ́n claim ilẹ̀ wọn náà. A dẹ̀ ti rí wípé àwọn ìlú gan tán ju Burkina Faso lọ, Nílẹ̀ Áfíríkà ńsìn, wọ́n ti ń darapọ̀ mọ́ Burkina Faso. Tẹ́ ẹ̀ bá tí ì rí gbọ́, Ghana gan ti ń sọ pé òun fẹ́ darapọ̀ mọ́, pé òun fẹ́ kúrò ní ECOWAS náà. Ṣe pé gbogbo ọrọ̀ ajé Burkina Faso tó ń jáde, Ghana ló ń gbé gbà. Ghana ti wá sọ wípé àwọn náà fẹ́ kúrò ní ECOWAS. Ẹ wo Burkina Faso lẹ́gbẹ̀ẹ́ Ghana before. Àwa náà lè ṣe é. Àwa ọmọ Yorùbá, àwa ọ̀dọ́ Yorùbá, a lè ṣe é. Ká máa sọ pé a fẹ́ rí ẹni àjòjì tó bá ti ń gbó wa lẹ́nu nílẹ̀ Yorùbá, a fẹ́ rí wọn mọ́. Bó jẹ́ ọmọ Íbò ni, ẹ jẹ́ á jì wọ́n síta. Bẹ́ẹ̀ ni. Báwo lọmọ Íbò á ṣe wá máa sọ fún èmi ìran ọmọ aládé, èmi ìran ọmọ aládé, wípé àwọn lọ̀wọ́n nílé Ifẹ̀ látàrí ìjẹkújẹ táwọn àgbààgbà wa ti jẹ? Ṣebí àwọn àgbààgbà tá à ń sọ yìí náà ló fi. Bẹ́ẹ̀ ni, kò sí irọ́ ńbẹ̀, wọ́n useless. Àwọn àgbààgbà tá à ń sọ yìí, wọ́n fi Ọ̀ṣun Òṣogbo tán list ẹ̀ fún ọmọ Yíbò. Ńgbà wo ni ọmọ Yíbò ò ní máa pàtàn lé wa lórí páwọn lọ̀wọ́n nílẹ̀? Nígbà wo ni wọn ò ní máa pàtàn lé wa lórí? Àwa ọ̀dọ́, kò sẹ́nì kankan tó ń bọ̀ wá gbà wá o, mò ń sọ o, mò ń sọ. Kò sí ẹnì kankan tó ń bọ̀ wá gbà wá. Jákèjádò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á jí Fúlàní jáde. Tí Yíbò bá sọ á, ẹ jẹ́ á jí wọn síta lórí ilẹ̀ wa. Tí Yíbò bá sọ á, tí a bá tún gbọ́ á lẹ́nu wọn pé àwọn ló, àwa la, tá a bá padà gbọ́, ẹ jẹ́ á lé wọn kàbàkàbà. Kódà àwọn kan gan wà lẹ́ẹ̀rín wa tá à ń pè ní àwọn bàbá wa. Tó bá tó stage kan gan, ṣèbí àwọn ló ń talẹ̀, ló ń ta ilé fún Yíbò, wọ́n á sáré kàbàkàbà. Bẹ́ẹ̀ ni mo wí. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá jẹ́ ká sowọ́ papọ̀, ká jọ ṣiṣẹ́ yẹn. Wàhálà ti wọ ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká tanra wa. Bí a ṣe fẹ́ ṣẹ́gun wàhálà yẹn ni kẹ́ jẹ́ kí èmi àtẹ̀yin, kẹ́ jẹ́ ká dìde fún. Bí a ṣe máa ṣe kíni, bí a ṣe máa ṣẹ́gun wàhálà tó ti wọ orí ilẹ̀ wa. Wàhálà ti wọlé o. Ondo State now, at any time ni wọ́n lè wá attack o. Wọ́n ti kọ lẹ́tà o. Wọ́n ti kọ lẹ́tà o. Ọ̀wọ̀ lọ́n kọ lẹ́tà sí, ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọ wípé Ọ̀wọ̀ nìkan la fẹ́ focus. Wọ́n lè fẹ́ fìyẹn divert attention wa. Bẹ́ẹ̀ ni, Ọ̀wọ̀ ni wọ́n kọ lẹ́tà sí, ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé jákèjádò ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á lọ jí Fúlàní síta. A bá ti ń jí wọn síta tán, tá lé wọn kàbàkàbà, ẹ jẹ́ á lo opportunity yẹn láti fi gbalẹ̀ wa, láti fi claim ilẹ̀ wa padà lọ́wọ́ ìjọba Bìrìtìkó amúnisìn, ìlú amúnisìn.
Àwọn ìlú amúnisìn ni àwọn ìjọba Bìrìtìkó ni wọ́n jẹ́. Àwọn amúnisìn ni ìjọba Bìrìtìkó jẹ́, ìmọ̀tara ẹni nìkan. Bẹ́ẹ̀ náà ni ìlú tí wọ́n ń pè ní Faransé yẹn. Ṣèbí ẹ rí i pé ààrẹ yín ti lọ ń sign MOU pẹ̀lú wọn báyìí níjọba Faransé. Ẹ jẹ́ á ṣe ohun tí Burkina Faso ṣe. Ẹ jẹ́ á ṣe ní kíákíá kíákíá kíákíá. Ẹ jẹ́ á ṣe kí ni? Ẹ jẹ́ á ṣe ní kíákíá kíákíá kíá tí ò gbọdọ̀ pẹ́ mọ́. A ní láti múra. A ní láti múra gan gidi kò ń ṣe as in. Ìyá mi, ẹ ṣé gan o. A ní láti múra o. A ní láti múra. Àìṣe bẹ́ẹ̀. Ti Benue la ṣì rí àbí? Tọ́ bá tọ́wọn ẹbí tọ́ bá máa bẹ̀rẹ̀ attack nílẹ̀ Yorùbá fully, bọ́n ṣe ń ṣe ti Benue díẹ̀díẹ̀ yẹn, wọn ò ní ṣe bẹ́ẹ̀ o, nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá ò ń ṣẹran rírọ̀. Wọ́n máa fẹ́ wá in full force. Ẹ jẹ́ ká gbìyànjú. Kán tó wá yẹn, káwa gan ti dúró lákọ. Kán tó wá yẹn, àwọn èyí tó ti wà lẹ́ẹ̀rín wa tẹ́lẹ̀, ká gbá wọn síta. Ilẹ̀ yìí ò máa gbọdọ̀ bàjẹ́, nítorí pé ọmọ mi àtọmọ yín wọ́n á máa béèrè lọ́wọ́ wa lọ́la. Wọ́n á béèrè lọ́wọ́ wa lọ́la o. Wọ́n á béèrè lọ́wọ́ wa. Ẹ má dẹ̀ jẹ́ kí ká pa ìtàn burúkú lérí Yorùbá, lórí ilẹ̀ Yorùbá. Báwo ni ìtàn burúkú yẹn ò ṣe ní má wáyé náà? Òun ni wípé kí èmi àti ẹ̀yin ká jọ lọ gbáradì. Kì í wá ṣe gbáradì lásán, àti gbáradì àti ó ti pẹ́ tá ti ń pariwo gbáradì gbáradì. Ohun tí Cross River ń ṣe, Cross River State ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ń sìn sẹ́ẹ̀. Àní ẹ jẹ́ á lọ lé wọn síta lórí ilẹ̀ wa ní kíákíá kíákíá tí ò gbọdọ̀ pẹ́ mọ́. Mo máa ń kéde ẹ̀, mo máa ń ké, mò ń ké o, mò ń ké o. Ẹ jẹ́ á lọ ṣe o. Àìṣe, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ara ẹ̀, ewu ni. Àwọn kan wọ́n á tẹ̀ jókòó, wọ́n á máa sọ pé ẹ fi Fúlàní lẹ̀, nǹkan kékeré ni wọ́n. Tán bá wá, wọ́n máa jẹ́ kinní kan, ogun Fúlàní, àwọn gan wọ́n mọ Yorùbá, wọ́n ṣe kinní kan. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìjà ló ti wáyé? Ibẹ̀ la ti rógun Kírìjí, ogun igbá kan, ogun àwo kan. Ṣé ẹ̀yin ń rò bí ẹni pé ẹni tó ti bá yín ja ogun kan rí? Ẹ̀yin ń wò ó pé ìlànà tó gbé wá ńgbà yẹn lá tó padà gbé wá tó bá ń padà bọ̀ fẹ́ wá bá yín jà? Ẹ dẹ̀ jẹ́ ká gbọ́n.
Ǹjẹ́ a rántí wípé nígbà tí wọ́n kọ́kọ́ bá wa jà ńgbà yẹn, àdá ni wọ́n ń lò ńgbà yẹn àti ọfà? Ṣé a ti rántí ohun tí tó wà lọ́wọ́ Fúlàní ńsìnyí? At least weapons tó wà lọ́wọ́ Fúlàní ńsìnyí kò sí lọ́wọ́ federal government fúnra wọn. Kí ló wá ṣẹlẹ̀ tí a ṣe wá ń sọ wípé ká ní sùúrù, kán wọlé tàn wá wá? Very Dark Man sọ statement kan ní Benue State ní ọjọ́ tó fi lọ bẹ̀ yẹn, like bíi three to yeah, like 3 days ago now. Mo dẹ̀ di point yẹn, mo dì í mú. Ó ń béèrè lọ́wọ́ wọn ní Benue State. Ó ní, but ó ní before, ó ní Benue State tóun máa ń gbọ́ wípé they are very strong, pé wọ́n mọ̀ nípa nǹkan ogun, nǹkan ìjà, wípé kí ló wá ṣẹlẹ̀ this time around tí Fúlàní fi ń ṣe wọ́n bí eléyìí? Kò dẹ̀ sírọ́ ńbẹ̀. Tí ẹ bá mọ àwọn tí wọ́n ń pè ní Benue yẹn tẹ́lẹ̀, ṣèbí àwọn ló wá máa ń ṣe ọlọ́dẹ ní ọ̀dọ̀ wa níbí báyìí nígbà kan. A máa ń pè wọ́n ní Ìbàrìbá, tí ó dà pé Ìbàrìbá la máa ń pè wọ́n nígbà yẹn. Àdúgbò tí wọ́n bá ń ṣọ́, ẹ lè rí kólè jà ńbẹ̀. Wọ́n máa ń ní nǹkan agbára. Wọ́n máa ń ní dání dáadáa. Very Dark Man wá ń béèrè lọ́wọ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn wá jíẹ̀ wọn, ó jíẹ̀ wọn débi pé ó ní kán lọ túra mú, ó ní kán lọ túra mú, kán lé Fúlàní pa lórí ilẹ̀ wọn. Bọ̀bọ́ yẹn ń díjà wọn débi pé ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ tó sọ, ó wá da àná, ẹ rí i pé àwọn Fúlàní yẹn ti jáde ńsìn, tán ti bẹ̀rẹ̀ sí ń pariwo, tán ti bẹ̀rẹ̀ sí ń attack Very Dark Man. Tí Very Dark Man náà padà jáde fún wọn wípé kán fún wọn, kó ń fún òun ní location wọn. Ṣèbí ẹni ẹyọ kan nìyẹn, ẹni Very Dark Man nìkan. Ẹ wo nǹkan tí bọ̀bọ́ yẹn ń ṣe. Lóòótọ́, a mọ̀ pé wọ́n Nàìjíríà ló ń jà fún. Ṣùgbọ́n kí ló dé táwa ń bẹ̀rù? Ẹ wo bọ̀bọ́ yẹn, ó gbéra all the way from Abuja, ó lọ Benin, ó ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó lọ ibi tó ti attack. Ẹ wo ìgbà tí ti Jos ṣẹlẹ̀, ó lọ Jos. Débi pé personal assistant to the state government kan fẹ́ attack ẹ̀ lọ́jọ́ tó lọ Jos yẹn. Kí ló wá dé táwa ń bẹ̀rù? Ta ló kó ẹ̀rù sí wa lọ́kàn? Ṣé kémi àtẹ̀yin, ṣé ká yọ̀ǹda ilẹ̀ fún Fúlàní ni lẹ̀ ń sọ ni, àbí jápa náà ló ṣì wà lójú gbogbo wa ni? Jápa tí ò dẹ̀ ṣeé ṣe kí everybody jápa. Kódà 20% Yorùbá ò lè jápa. Níbo la fẹ́ kó wọn sí? Ìlú wọn ló fẹ́ lọ. 20% Yorùbá ò lè jápa. Mi ì sọ àwọn tó ti wà lọ́hùn before o, but àwa tá wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ náà, 20% wa ò lè jápa.
Mi ò rò bóyá ó yé wa. Àní 20% wá sẹ́, a lè jápa. Ok, kì í ṣe pé a tún fẹ́ jápa àbí à ń lé owó kiri. Ṣé Fúlàní ti jẹ́ kó rójú ráyè ná owó tó ń lé kiri? Owó tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ tó fi ń wá kiri, tí iyì ẹ ò wá sọ wípé ẹni tó fẹ́ gbalẹ̀ mi yìí, ẹni tó fẹ́ ṣe mí ń jàbá yìí, jẹ́ kémi gan ṣe ń jàbá padà. Ẹ jẹ́ á gbàgbé náà. Mo máa ń sọ Jésù Kristi gan-an, ó kọ́ àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ń ja ogun ni. Ohun tí Ọlọ́run rán wáyé wá ṣe nìyẹn. Tó dẹ̀ jẹ́ pé ohun tọ́lọ́run rán Ìgbòho wá ṣe láyé náà nìyẹn, wípé kó wá kọ́ àwa ọmọ Yorùbá bí wọ́n ti ń jagun. Àwa kan, àwa fẹ́ fún láyè. Ọlọ́run á gbẹ̀mí lẹ́nu gbogbo yín ni o. Ìbáà jẹ́ ọba ni, ìbáà jẹ́ ìjòyè ni, ìbáà jẹ́ olóṣèlú kan ló fẹ́ máa gbógun ti Ìgbòho. Ọba mi Èdùmàrè á já okùn ẹ̀mí gbogbo yín. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, Ọlọ́run ọba tó mọ̀ wípé èmi àti àwọn ọmọ ìyá mi tàjọ jẹ́ Yorùbá, wípé òun lòun, àwa lòun ni òun jogún ilẹ̀ fún, wípé ẹ̀yin lẹni bí. Kò dá mi sí Jos, kò dá mi sí Sokoto, kò dá mi sí Kaduna. Kí ló wá ń ṣẹlẹ̀ tí mò ń claim ilẹ̀ mi, ilẹ̀ bàbá mi, ilẹ̀ bàbá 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 mi, tẹ́ǹkan wá ń gbógun tì wá? Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ ìní á gbógun tì yín. Ara ni yín pa ni. Bẹ́ẹ̀ bímọ 20, bẹ́ẹ̀ bímọ 30. Bí Awólọ́wọ̀, bí, sorry, bí Abíọ́lá ò ṣe dúró jẹun ọmọ, ẹ ní dúró jẹun ọmọ. Agbára àṣẹ Èdùà. Àdàbí tó bá jẹ́ pé ẹ fìyà jẹ wá. Ìlọrọ̀ dí papọ̀ mọ́ Fúlàní, ẹ jọ ń fìyà jẹ wá. Kí la ṣe fún yín ná? Kí ni ẹ̀ṣẹ̀ wa? Kí ni ẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe fún yín? Ṣé à kì í ṣọmọ ìyá kan mọ́ ni? Gbogbo yín wá, ẹ wá ń gbógun tì wá. Ẹ̀ ń ṣọ́ wa lọ́wọ́, ṣọ́ wa lẹ́sẹ̀. Ẹ wá kó ìbẹ̀rù, ẹ wá kó sọ́kàn àwọn èèyàn. Àní mò ń gbàládùra sẹ́, lágbára àṣẹ Èdùmàrè. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè. Lágbára àwọn tó tẹ ilẹ̀ ń dó sẹ́. Lágbára orí bàbá mi tó ti kú sọ́run. Àní gbogbo ẹ̀yin tẹ́ ń ní Yorùbá lára, gbogbo ẹ̀yin tẹ́ ń gbógun ti Yorùbá, àní bẹ́ẹ̀ bí igba ọmọ, àní ẹ̀ ní jèrè kankan nínú ẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni, agbára àṣẹ Èdùmàrè. Kí ló dé ná? Kí la ṣe fún yín? Kí lára ń gbá yín? Kí lára ń gbá yín? Ṣiṣẹ́ ṣiṣẹ́. A máa bá gbogbo yín ni o. Àti ìwọ ọba tó jẹ́ pé gold tó ń wà, ìdí náà nìyẹn tó fi lè support pé kí Nàìjíríà pín. Bẹ́ẹ̀ la ṣe rí mọ́ yín lára o. Bí a mọ̀ nǹkan tá a gbà lórí gbà yín. Ẹ wá kó ìbẹ̀rù sí ọkàn àwọn èèyàn, àwọn èèyàn tó fẹ́ béèrè ẹ̀tọ́ wọn. Ẹ wá jẹ́ kán lè béèrè. Ẹ jẹ́ kán lè béèrè kí la ṣe fún yín. Ẹ wo èèyàn tó ń pa lé Kogi lọ́wọ́lọ́wọ́.
Usman Òdòdó, a kúkú ti mọ̀ pé àwọn yẹn náà, àwọn náà fẹ́ máa claim pé bóyá àwọn ò kì í ṣe Yorùbá. Good, ẹ̀ ń ṣe Yorùbá. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ lè defend orí, tẹ́ ẹ lè defend àwọn tí tẹ́ ẹ ń ṣèjọba lé lórí? Ẹni tó ní ayé ti da ti tòun náà ní Ondo State, ìtàn á sọ nípa ti tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ìtàn á sọ nípa ti tiẹ̀. Gbogbo wa là ń sọ ìjà takuntakun tí arákùnrin Akérédolú tó jà, tó fi gbógun ti Fúlàní. Gbogbo wa là ń sọ lénìí. Tó dẹ̀ jẹ́ pé bàbá náà ṣe takuntakun méje, òun yàyà mẹ́fà kó tó jáde láyé nípasẹ̀ ti Fúlàní ni o. Èmi ò sọ̀rọ̀ òṣèlú o, mi ò ń ṣe olóṣèlú o. Ṣùgbọ́n tẹ́ni bá ṣe dáadáa, ká sọ wípé ó ṣe dáadáa. Nítorí pé ó ń pariwo ńgbà yẹn, ẹ má pa àwọn ọmọ ìlú mi mọ́. Ó ṣe bí Àmọ̀tẹ́kùn ṣe máa fẹsẹ̀ múlẹ̀. Ohun ìjà tí ó plan láti kó fún Àmọ̀tẹ́kùn, wọn ò gbà. After ìgbà yẹn ló tó ń lérí pé àníṣe, àní máa lọ ra gbogbo nǹkan tí a bá nílò, máa lọ rà wọlé láti Germany. AK-47 ni ó yẹ kí Àmọ̀tẹ́kùn máa lò. Ó ń sọ ńgbà yẹn. Ṣùgbọ́n nípa ìdí èyí, àwọn other governor tó yẹ kán jọ gbóhùn sí òkè, gbogbo wọn dákẹ́. Bẹ́ẹ̀ ni wípé wọn kì í ṣe Yorùbá mọ́. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ìyànjú láti ẹnu bàbá wa orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ìyànjú láti ẹnu wọn. Torí pé ọ̀rọ̀ ìyànjú tí bàbá náà máa ń gbà wá ní gbogbo ìgbà, ó ní ipa tó ń kó. Bẹ́ẹ̀ ni, láti rí pé kó má lè sún wa, kó má lè rẹ̀ wá. Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ.
Ìfẹ́lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ẹ káàsán, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi o, èmi ọmọ yín náà ni o. Ẹ jọ̀ọ́, mo kàn kọ́kọ́ bẹ̀rẹ̀ kíkí mi láti ọ̀dọ̀ bàbá wa, bàbá Professor Banji Akíntóyè, bàbá àgbà nìyẹn, kọ́ lọ́rẹ̀ mi, bàbá kó dẹ̀ fún wọn ní ìlera tó péye dáadáa. Mo tún wá kí bàbá kejì, ọmọ Chief Sunday Igboho, bàbá nìyẹn, bàbá àwọn ẹ̀ ó yàtọ̀, ó yàtọ̀ fọ́ ẹ àwọn aláníṣe àgbẹ̀yìn Ọlọ́run. Mo kí Chief Sunday Igboho, kí Ọlọ́run kó bá mi wà pẹ̀lú ẹ̀, bàbá nìyẹn. Mo wá lo àwọn olórí méjèèjì, mo fi kí gbogbo àwọn olórí wa pátápátá. Mo kí yín o, ẹ jọ̀ọ́, mo bá búrúburú, èyí yàtọ̀ jù, ọwọ́ méjì lókè, yes sir. Mo kí gbogbo yín o. Mo wá kí àwọn ọmọ kéékèèké náà tí ara ń tẹ̀lé yín o. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà inú ẹ̀yin inú group yìí o. Ah, mo ti gbàgbé kẹ́kẹ́ pé group Yorùbá. Mo kí gbogbo yín o, kí Ọlọ́run kí ó wà pẹ̀lú ẹ jọ̀ọ́. Mo kàn ní kákàn tó sáré ra ṣe kékeré ni, àkú máa máa sọ́nà ni, kí Ọlọ́run kí ó ṣáà máa fi ìbùkún sí ọ̀rọ̀ wa. Now, mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan ni o nípa ìdí tí a fi gbọ́dọ̀ gborílẹ̀-èdè wa, because kò ní dáa ká máa mix ẹ̀ papọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ pé ká mọ bá a ṣe máa protect ara wa ní àwọn Fúlàní yẹn, kìnnìkan kìnnìkan, ká ṣáà protect ara wa. To such people, probably if we still remain in Nigeria, kò bad náà, ṣùgbọ́n àtàwọn Fúlàní ò bá ti pa á mú nǹkan kan bẹ́ẹ̀. Mú kan tún fẹ́ sọ fún wa ní wípé ìdí tí a fi fẹ́ kúrò ní orílẹ̀-èdè ìlú Ajíríyà yẹn pé ó ju ọ̀rọ̀ Fúlàní gangan lọ.
Fúlàní, ọ̀rọ̀ insecurity is just one, because ká má tanra wa jẹ, kí Fúlàní tiẹ̀ tó máa pa àwọn èèyàn báyìí, kó tó máa pa èèyàn báyìí, ẹ ní ìlú yẹn ò ti dáa. Kí Fúlàní tó máa pa àwọn èèyàn báyìí, ẹ ní ìlú yẹn làwọn èèyàn wá ti poor. So ìdí tá a fi fẹ́ ọ̀rọ̀ security Fúlàní is just one out of thousands. Ẹ̀yin náà wo ìlú tó náà ti gba independence láti 65 years ago, ìlú tó ti wà látijọ́ ẹ̀ títí di èní 2025, àti ní stable electricity. Ẹ bẹ́ẹ̀ dẹ̀ fi Nàìjíríà lẹ̀ to the next 1,000 years, kò lè sí náà, nítorí pé májẹ̀mú tó wà lórí ìlú yẹn ni to be in darkness. Ẹ̀yin ò ń ro kankan ni wípé Ọlọ́run tó dá wa, Ọlọ́run ni ó, Ọlọ́run tó dá wa o, torí èmi ò tí ì rẹ́ nìyẹn tó sọ pé, well, I've seen people that say there's no God, but nevertheless náà, no, there's no God yẹn, tó bá ní rí conversation pẹ̀lú wọn, at the end of the day they got confused at some stage, and everything is pointing towards the fact that there is an higher authority that begatted us, begatted us all. Ìmọ̀ bá ṣe ń sọ òyìnbó yẹn, jọ ẹ má bínú, mi gbé ìbò dáadáa. Now, what I'm trying to say is that Ọlọ́run yẹn, Olódùmarè, Ọlọ́run tó dá wa yẹn, báyẹ̀ yìí kan pè ní àlá àbáyá kìíní kan, nǹkan tèmi kà nígbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ dá ayé gan, nǹkan kan ló kọ́kọ́ dá, ó ní ìmọ́lẹ̀. Ó ní let there be light, let there be light." So Ọlọ́run tó dá wa gan, tó jẹ́ pé tí ò kò lè perform any miracle, kò lè ṣe anything tí ò bá sí iná, let there be light. Ó kọ́kọ́ dá ìmọ́lẹ̀ náà, ó kọ́kọ́ dá náná kó tó wá bẹ̀rẹ̀ sí ní dá gbogbo nǹkan yòókù. Ẹ̀yin wá ní ìlú kò síná, ẹ wá fẹ́ progress, ẹ fẹ́ manufacture, kò lè work, kò lè work, kò dẹ̀ lè síná, nítorí pé májẹ̀mú ni wọ́n fi pilẹ̀ ni. Now, I understand the sentiment. Ṣẹ́rí mi ní parọ́ tàn yín jẹ. Ṣẹ́rí, there are a lot of people tó jẹ́ wípé, ah, tá a bá ti ń lọ síwájú, ká lọ síwájú báyìí, wọ́n máa dọ́gbọ́n sọ lọ sẹ́yìn. Well, it's a sentiment. There are so many people, they are sentimentally attached to Nigeria. There is this sentiment about Nigeria. Ah, mo dey understand yín. You know you were born in Nigeria. Gbogbo ọ̀rẹ́ yín from different part of other Nigeria. Ẹ mọ̀ Nigeria lẹ mọ̀. Kí ni yẹn ó rí bákan bákan? Ah, ẹ̀yin ò notice ni? Ah, nígbà tí bọ̀bọ̀ ọmọ Ìgbò yìí, Kanu, Nnamdi Kanu, tó kọ́kọ́ jáde tó ní kán break Nàìjíríà, èmi gan wà lára àwọn tó ń sọ pé, "Ah, ṣé bọ̀bọ̀ ìṣeré ni?" Kò yé gbogbo wa ń gbà yẹn. Bọ̀bọ̀ yẹn ti rí tipẹ́ o. Bọ̀bọ̀ Nnamdi Kanu yẹn, ah, bọ̀bọ̀ jákujáku yẹn tá a máa ń bú gbà yẹn, ó fẹ́ kán break Nàìjíríà. Tí wọ́n bá ní Nàìjíríà government ti ṣe kinní kan fún, inú wa máa dùn ní pé kán tiẹ̀ pàwọ̀dé ranù, ó fẹ́ break Nàìjíríà. Kò yé wa ń gbà yẹn ni, kò yé wa. I understand there are so many sentiments. Ìbáyàrú wọn sìn yìí, Ìgbò ló fẹ́ tàbí Hausa ló fẹ́ àbí Fúlàní ló fẹ́, wàá máa wò pé kán break Nàìjíríà. Kí ni yẹn wà confusing àbí? I understand. Sórí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ, torí ẹ̀ mo ṣe sọ sórí pé ọ̀rọ̀ pé kí Nàìjíríà pé, ah, kò sẹ́ni tó hate Fúlàní o, kò sẹ́ni tó hate Ìgbò o, àyè tí wọn o, ṣó ti yé? Ah, that's not the problem. Kò dẹ̀ ṣe pé ẹni tá a bá ti ní orílẹ̀-èdè wa, ẹ gbogbo Fúlàní a máa pa gbogbo wọn la máa lé dànù. Kò ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn ẹ̀hànnà, àwọn tọ́ọ̀gì la fẹ́ nílẹ̀ wa, àwọn apààyàn, àwọn terrorist la fẹ́ o, àwọn tí ò ní respect wa la fẹ́ o. Ìdí tá a fi gbọ́dọ̀ gba ìlú wa ni pé sódà ká ní ìlú wa tó jẹ́ wípé our right as a citizen ó máa wà respected. Àwa náà ń gbèlú onílùú, à ń gbèlú onílùú làwọn lé gbogbo wa dànù, a sì ń fi ọmọ wọn. Ṣó ti yé yín? A kàn fẹ́ ní ìlú ni tó ní òfin, ṣó ti yé yín, tó jẹ́ wípé àwa náà wá máa ní right gẹ́gẹ́ bí ọmọ onílùú. Tí ẹ rí adé ń tanra wa ni o. Ẹ jẹ́ n fún yín example kan. Ṣé ẹ rí bí mi ṣe wà yìí, tí n bá lọ sílé mi, ẹ̀ka ní mi tí màá rí báyìí, tí mo lọ bá àwọn òbí mi gbà, mo máa fẹ́ má rí Chidera, mo mú wa. Ẹ mọ nǹkan tí àwọn parents mi kọ́kọ́ máa sọ? And I want you to be truthful and be sincere to yourself. Majority of an average Yorùbá family, nǹkan tó máa sọ ni pé, "Ah, so ọmọ Igbo ló wá rí pé ṣé ò rí Yorùbá kankan ni?" But that same me, that same me, tí n bá lọ mú ọmọ South Africa àbí ọmọ Equatorial Guinea àbí ọmọ Benin Republic, àbí ọmọ all these African country, tí n bá mú, tí mo ní ẹ tí mo fẹ́ fẹ́ rè, my parents will be happy. Wọn ò ní challenge ẹ, wọn ò ní béèrè pé, "Ah, so wàá rí Yorùbá?" Ṣé ẹ mọ̀ pé èèyàn náà ṣe Yorùbá o? Bọ̀ wọn ní máa sọ pé ṣé o wàá rí Yorùbá, so ọmọ Equatorial Guinea ló wá fẹ́ fẹ́. Wọn ní sọ bẹ́ẹ̀. Inú wọn máa dùn, wọn á sáré dì mọ́ ìyàwó wa. Ah, wọ́n máa fojú foreigner wò. Ṣó ti yé yín? Ẹ mọ ohun tó fà á.
Because there is no suspicious amongst us. Àti Igbo, àti Hausa, àti Fulani, àti Yorùbá, we have this kind of suspicions amongst ourselves. A really fẹ́ràn ara wa. In fact, ṣe rí ọ̀nà wa, dignity wa, pride wa kò bá wà intact tó bá jẹ́ pé a ní different country wa ni. Tó ti yẹ yín, a ní máa fúnra síra wa, kò ní máa, there will be no that fear, that suspicions amongst ourselves. So ẹ jẹ́ ká ní orílẹ̀-èdè wa. And tẹ́ bá dẹ̀ rí tẹ́nìkan bá ń kó tó pé ọ̀rẹ́ Nàìjíríà, kìíní kan, ẹ má jà tí ìpín bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ gba regional náà nìkan, ẹ má dá wọn lóhùn o. Mo ti sọ fún yín o, nobody loves Nigeria. Kò sẹ́ni tó love Nigeria o, má gọra ẹ o. Business interest ló ń kálukú ń pamọ́, ló ń kálukú ń try láti protect o. Ọmọ òrukàn ní Nàìjíríà. Ẹ bá ti rí àwa tá a sọ pé a ready láti fẹ̀mí wa sílẹ̀ fúnlẹ̀ Yorùbá, àwọn ọmọ Ìgbò wọ́n ready láti kú fún Biafra wọn, wọ́n ready láti fẹ̀mí wọn sílẹ̀. Ṣé ara àwọn Fúlàní tó ń pààyàn káàkiri yìí sọ àṣẹ ìtànà Sokoto gangan ti jáde tó ti sọ yìí pé àwọn tó ń jà fún ìjà agbára ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá ní Arẹwà ni. So ti yẹ yín, people are ready to die for their own nation, their own nation within that criminal Nigeria. Ṣùgbọ́n èmi ò mà tí ì rẹ̀ tó lóun ready láti kú fún Nàìjíríà rí. Ọmọ òrukàn ní Nàìjíríà, má gọrẹ, nobody loves Nigeria. Tẹ́ ẹ bá rọ́ọ̀bà lùmí Ọọ̀ni of Ifẹ̀ tó ní this country, we should work together in unity, we can make this work, our government. Irọ́ ni o. Nígbà tó bá Yorùbá ẹ tó bá lọ ní oil well nílẹ̀ Haúsá, ṣó ti yé ẹ wá fẹ́ kí Nàìjíríà pé kò ní í fẹ́ sí. Ọ̀rọ̀ ti débi tó débẹ̀, ẹja máa nà ń bẹ̀ tá máa sọ̀tọ̀ fúnra wa. Tẹ́ ẹ bá rọ́bà sọjọ́ at old age tó ń rìn káàkiri tó ní at this country it has to work, we need good leader, tó dẹ̀ mọ̀ pé leadership gangan kọ́ ni problem, tó mọ̀ pé leadership kan problem Nàìjíríà, wípé nǹkan tó fi pilẹ̀ Nàìjíríà ní ìlú ajíríyà ni. Tẹ́ ẹ bá rí tó ń sọ báyìí pé we need to come together, tó ń fa Peter Obi, tó ń fa kínní, let's work together, irọ́ ni o. Business interest tiẹ̀ ló ń protect o. Nobody loves Nigeria o, má gọrẹ o. A gbọ́dọ̀ pín, a gbọ́dọ̀ pín ẹ ká ní separate orílẹ̀-èdè. Ṣé ẹni tá a bá ní orílẹ̀-èdè wa, people of the same culture, people of the same heart, people of the same value system, ẹ gbà ẹlẹ́ tó wá máa mọ̀ wípé kò ń ṣe ọdún kan, kò ń ṣe oṣù 6 lèèyàn tó máa ń ní iná, nítorí pé nǹkan tán kọ́kọ́ máa declare state of emergency lé lórí ní ọ̀rọ̀ iná yìí. A gbọ́dọ̀ ní iná ká tó lè produce. Ẹ̀yin náà wo ayé bó ṣe advance tó, ẹ wo nǹkan, ayé ń lọ síwájú, àwa ń lọ sẹ́yìn, ayé ń lọ síwájú, àwa sì ń jọ̀rọ̀ ìjẹsìn, àwa sì ń jọ̀rọ̀ dá màálù. Ayé ń lọ síwájú ní 2025, ogun àgbáyé tó ń bọ̀, let's get ourselves prepared. Ẹ̀yin náà ẹ wo ballistic missile táwọn èèyàn ń produce, àwọn èèyàn ló ṣe é. Àwa náà dẹ̀ ní àwọn ọmọ tó lè produce gbogbo orú nǹkan báyìí, ṣùgbọ́n wọ́n ń dá wa padà sẹ́yìn, wọ́n ń dá wa padà sí stone age. Àwa àtàwọn people yìí, kò ń ṣe ọ̀rọ̀ ìjà, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ẹ, we have nothing together in common. It is better for us to go our separate way because we are far, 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 far more behind the rest of the world. Máa gọra ẹ o, máa, nobody loves Nigeria o, máa gọra ẹ o, nobody again loves Nigeria. Tó bá dẹ̀ jẹ́ wípé wọ ẹni tó marry báyà Hausa ni àbí Fúlàní, kò sí jà ń bẹ́ẹ̀, your family is safe. Ṣó ti yé? Ṣé báwọn ṣé terrorist ni wọ́n marry ni? Ẹ ṣé criminal ni wọ́n marry ni? Kò rí bẹ́ẹ̀ náà, kò rí bẹ́ẹ̀ náà. We are going to sit down, we are going to talk. Òfin àti ìlànà gbọ́dọ̀ wà tó gbọ́dọ̀ máa jáde nínú ìlú wa. And we are going to, as a country, as a Yorùbá nation, a máa make sure pé your life and property are secured. Àwa náà ń gbèlú onílùú, torí ẹ̀ ló ṣe yà mí lẹ́nu tẹ́ni ẹ ká lọ máa guard inú igbó wa, ká lọ máa. It is not your job as a citizen to be guarding. Tó o bá rẹni tó ń guard inú igbó, ẹni yẹn ó jẹ́ government worker níṣẹ́ tiẹ̀ tó yàn láàyò ni. Government ló máa ń wà responsible for people security and life. Nǹkan tó fi ń pè pé yẹn ní orílẹ̀-èdè nìyẹn. Tí ò bá ń ṣe yípa àwọn olórí wa nílẹ̀ Yorùbá, tí ò bá ń ṣe yí pé ìmọ̀ bámúbámú ni mo yó, ìmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan. For the fact that Nigeria cannot guarantee our security as a people, ìyẹn gan la point yẹn lásán, káti ẹ̀ lásán amalgamation, káti ẹ̀ ní point yẹn lásán, a lè lò as a point láti cut ourselves out of Nigeria. Life and property Life and property security is the number one major role tí gọ́ọ̀mẹ̀ntì tó máa ń ṣe. So tó bá ti jẹ́ pé ẹ̀yin lẹ́ ń dáwó, tẹ́ ń protect ara yín, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, it means you don't even have a government to start with. Ẹ má gọra yín o. Ṣe rí àtẹ̀gùn tá a tẹ̀ yìí, a máa tẹ̀já Yorùbá Nation yẹn, a máa gbà. Ṣe mọ̀ pé mo sọ fún yín pé nǹkan mẹ́ta ní kẹ́ẹ̀dé mú? Ẹ bàbá Akíntóyè àbára ni ẹ lọ, àwọn ní leader wa. Ẹ tá a bá dẹ̀ ti sọ bàbá Akíntóyè, ó ti yẹ kẹ́wọ̀n pé ego ẹ lọ kẹ́tẹ̀ ti wà mẹ́rin yẹn. Ṣé ó ti yé yín? Ẹ filẹ̀ bẹ́ẹ̀ ọlọ́. Ṣe rí kejì ní YSDM, ẹ àwọn gangan ní vehicle tá a wà nù ẹ, wọ́n máa gbé wa dé destination. Ẹ̀yẹn wá mọ destination tá ń lọ yẹn, Yorùbá Nation ni Ọlọ́run, a máa débẹ̀. So mo jẹ́ kó máa yé yín. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ wà, I know you are saying, àníyàwó mi ti di mí rí, ó ní sẹ́mi sure pé tí n bá wà Nàìjíríà, mo lè gbé Yorùbá Nation yìí lórí tí mo ṣe gbé lórí ṣá. Ah, ọ̀rọ̀ yẹn dẹ̀ deep lóòótọ́, because nígbà tí mo wà ní Nàìjíríà lóòótọ́, ká sọ tòótọ́, ẹ àwọn best client mi, ọmọ Ìgbò ni. Àwọn Ìgbò máa ń fún mi contract gan, ah, máa ń ríṣẹ́ gan Ọlọ́run. Ẹ ah, mo tún ti bá ẹ Aláàjì kan ṣiṣẹ́ rí, ọmọ Sókótó ni. Ọlọ́run, ìgbà tí mo bá wọn ṣiṣẹ́, ah, bàbá ẹ̀, bàbá àgbà oil and gas ni. Èmi tí ìrírú èèyàn bẹ́ẹ̀ yẹn rí láyé mi, because the first time tán introduce ẹ̀ sí mi, ìjọ yẹn, ó ní assignment kan tó fẹ́ ṣe tó jẹ́ wípé ó sọ fún mi pé project mo fẹ́ bá ṣe yẹn, Aso Rock ló mú lọ. Mo wá fẹ́ print statement of account ẹ̀, mo ní láti gbé sínú profile tí mo fẹ́ bá ṣe. Kò wá sí bó ṣe fẹ́ ṣe. Ó dẹ̀ pé account kíní ẹ̀ lójú mi, account officer, ó dẹ̀ nìkan send gbogbo kíní, ó dẹ̀ send ẹ̀ sínú email ẹ̀. It was so busy. Ọmọ kan tó ṣe fún mi, ebi ti padà sọ́fíìsì mi gbà, ó dẹ̀ pè mí, ó ní báwo, ṣé mo ti wà lọ́fíìsì? Mo ní yẹn. Ó ní ṣé mo lè bóun check nǹkan tó mo ní mo lè bá check ẹ̀. Ó dẹ̀ fún ní password ẹ email ẹ̀ pé kí n download gbogbo kìíní yẹn bẹ̀, pé kí n lọ print ẹ̀, kí n ṣe gbogbo ẹ̀ àwọ̀ ṣọ. Nígbà tí mo ṣe tán tí mo ń bọ̀, ó ní kí n wá bá òun nílé ni because ilẹ̀ ti ṣú. Nígbà tí mo dé ilé ẹ̀, ah, Ọlọ́run, ẹ tí ò mọ̀ mí rí o, kò mọ̀ mí rí o, kò mọ̀ mí báàlì ló fún, kò tí ì ju bí 3 days lọ tán introduce mi sí. Ó ṣílẹ̀kùn yàrá, kò ń ṣe sitting room, ó ní kí n máa bọ̀ nínú yàrá. Mo jókòó sínú yàrá, ó gbé bíi fúrà bí nǹkan kan, ó ní kí n jókòó kí n jẹ. Mo ní mi ń jẹ́ kí ni. Ó ní kí n jókòó, yẹ gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Ó yà mí lẹ́nu. Nígbà tó travel lọ sí Àbújá, ó tún wá pè mí láti Àbújá, ó lóun ra mọ́tò kan fún ìyàwó òun, RAV4. Ó dà pé 2010 RAV4 nígbà yẹn. Ó ní kí ó dẹ̀ sọ bí tí máa lọ lẹ́kọ̀ọ́ pé kí n lọ gbé mọ́tò yẹn. Mo wá lọ gbé mọ́tò yẹn. Mo ní, "Ah, ṣé kí n máa gbé lọlé?" Ó ní kí n máa gbé lọlé o. Ó ní kí n máa gbé lọlé. Ó ní ṣé ibi tí mo ń gbé ní sóní gate? Mo ní yẹn. Ó ní kí n máa gbé lọ sọ́dọ̀ mi. 3 days ni mọ́tò yẹn lò. Mọ́tò mo ṣe lọ gbà lèmi, mo lọ drive ẹ̀. 3 days, kò mọ̀ mí rí. 3 days ni mọ́tò yẹn lò lé mi. Tó mo tún pè pé àfa ìgbà ọlẹ́ máa dé, ó ló dọ̀tún làkó tó. Nígbà tó dé ni mo tó drive mọ́tò yẹn, tó ló lóun fẹ́ kí ìyàwó òun rí i pé tí n bá ti gbé lọ, ìyàwó òun ti máa rí ọ̀rẹ́. Mo tó drive mọ́tò yẹn, mo tó lọ bá Haúsá Fúlàní máa yẹn mi mọ́. Ẹnìkan ló introduce ẹ̀ sí, ló introduce mi sí, kò mọ̀ mí rí, ó dẹ̀ sáré trust mi. That's what Hausa Fúlàní ni. Ìyẹn ò ṣáà pa mí, kò ń ṣe criminal. Mo dẹ̀ mọ̀ pé there are a lot of you that have business sentiment, you have relationship sentiment. It is normal, it is good. Ṣe rí gbogbo irú àwọn yẹn, àwa náà dá wọn mọ̀, ká má tanra wa. Ṣùgbọ́n ṣe rí àwọn criminal yẹn, wọ́n gbọ́dọ̀ lọ. Irú ẹni tó bá tẹ́ bá rí tó ń ṣèwà bẹ́ẹ̀ yẹn, those ones, they are ready to live by the law and guidance of the land. Ìlú òfin, ìlú pé òkè báyìí ló ṣe máa ṣe, òkè lè máa pààyàn, òkè lè máa kidnap yẹn. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ ní orílẹ̀-èdè wa. Ìwọ tó bá ṣe ń rò pé jọ̀kan jọ̀kan Nàìjíríà máa wọ̀, má gọ̀rẹ́ o, tó fi máa dàgbà, tó máa wọ lórí, tó máa kú dànù, Nàìjíríà ò lè work o. Yorùbá Nation is the only way. Ẹ káàárọ̀, ẹ káàsán, mo kàn ní kákan tó ra jára wá sí ni o. Á dára fún wa. Yorùbá Nation, there is no person, there is no stopping. Á dẹ̀ dára fún wa, á dẹ̀ máa délẹ̀ torí náà. Ẹ ṣé gan, bye bye.
Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Ọba mi Èdùmàrè á mú wa délẹ̀ ìlérí láyọ̀ àti àlàáfíà. A ní wára wa tì. Nígbà tí iṣu náà bá jiná, àtèmi àtẹ̀yin, a ní fi ara wa ṣàwátì o. A máa gba orílẹ̀-èdè náà lágbára àṣẹ Èdùmàrè. Àwọn tó nílẹ̀ wọ́n dẹ̀ tì wá lẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé a kú ojú ọjọ́, a kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ètò látàárọ̀. Ẹ má gbàgbé láti follow wa lórí àwọn other channel wa. Ẹ dẹ̀ má gbàgbé láti support gbogbo ẹ̀ka tó bá yẹ ká support, nítorí pé ìjàngbara kò ń ṣe ọ̀fẹ́.
Ká support gbogbo ẹ̀ka tó bá yẹ ká support kí ìrìnàjò yìí lè yá. Kí ìrìnàjò yìí kó lè ṣe kíni, kó lè yá ní kíákíá kíákíá kíá. Oòduà gbè wá, ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè wá. Ẹ ṣé o, ó dàárọ̀.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni. Bàbá wa Adéníyì, wọ́n ní one Nigeria is not a must. End Nigeria now to save life. Òdodo ọ̀rọ̀ ni o, òdodo ọ̀rọ̀ ni o, òdodo ọ̀rọ̀ ni o. Ẹ jẹ́ á fi òpin sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè save ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. God bless Yorùbá Nation. Ó dára.